Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. A ní láti wá àwọn ọ̀nà. A ní láti gbàdúrà fún àwọn ọ̀nà. A ní láti jókòó kí a sì ronú pé ta ni mo lè bùkún lónìí? Kí ni mo lè ṣe fún ẹlòmíràn? Bí a bá dẹ̀ ṣe ń ṣe ìyẹn sí, bẹ́ẹ̀ ni bí a ṣe ń gbé ara wa sí ọkàn ṣe máa dínkù sí. Tí bí a ṣe níra wa lọ́kàn sì ṣe ń dínkù sí, kí lẹ rò? Bẹ́ẹ̀ ni inú wa yóò ṣe dùn sí. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lónìí nípa agbára sísin àwọn ẹlòmíràn. Ẹ ṣeun fún ìyẹn. Mo dúpẹ́ fún alààyè kan tó wà níbẹ̀ yẹn tí inú rẹ̀ dùn. Ṣé ẹ mọ̀, ọdún yìí a ti pè é ní ọdún ìdúpẹ́ ní ìjọ Joyce Meyer. A sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yàtọ̀ kódà níbi iṣẹ́ wa bíi ní ilé ìtajà, ìwé ní iṣẹ́ ìránṣẹ́ wa. Ní gbogbo ọdún yìí a ti ní àwọn tí wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí wa fún àwọn nǹkan tí wọ́n dúpẹ́ fún. Torí àwọn fèrèsé kún fún àwọn ìwé pélébé kéékèèké tí a lẹ̀ mọ́ wọn nítorí Bíbélì sọ pé kí a máa dúpẹ́ ká sì sọ bẹ́ẹ̀. Àti pé ṣùgbọ́n ó ṣe pàtàkì kí a má kàn máa sọ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa ṣùgbọ́n ká tún máa sọ pẹ̀lú àwọn ìṣesí wa. Mo sì gbàgbọ́ wípé ìkan nínú àwọn ọ̀nà tó tóbi jùlọ, ìkan nínú àwọn ọ̀nà tó ṣiṣẹ́ jùlọ tí a lè fi sọ wípé o ṣé Ọlọ́run fún gbogbo nǹkan tó ti ṣe fún mi, ní láti ṣe nǹkan kan láti fi ran ẹlòmíràn lọ́wọ́. Àmín. Ọ̀rọ̀ ẹrú tí ó máa ń dún bákan bákan lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ọ̀nà tí a ò fẹ́ràn, ó fẹ́ dà bákan bákan bí ọ̀rọ̀ tí kò dára, tí kò ṣe pàtàkì, kódà ó tiẹ̀ wọ́ ẹni nílẹ̀ gidi. A rí i gẹ́gẹ́ bí ipò tó kéré, bóyá nǹkan tí ènìyàn máa ń ṣe nígbà tí kò sí nǹkan mìíràn láti ṣe. Ṣùgbọ́n Jésù sọ wípé òun gangan ni nǹkan tó tóbi jùlọ lóòótọ́. Ẹni tí ó tóbi jùlọ ni ẹrú gbogbo àwọn ènìyàn. Ṣùgbọ́n mi ò gbàgbọ́ wípé ẹrú ṣíṣe kàn jẹ́ iṣẹ́ lásán tí ẹ máa lọ gbà níbi tí lọ́nàkọnà ṣẹ mọ̀. Agbálẹ̀ ilé ìwé tàbí ẹ̀ ń se oúnjẹ fún ẹnìkan tàbí ẹ̀ ń ṣe irú iṣẹ́ kan tí a lè kà sí sísin ẹni. Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé ohunkóhun tí a bá ń ṣe, pé tí a bá fi ọkàn jíjẹ́ ìránṣẹ́ ṣe wọ́n, pé nǹkan tí Ọlọ́run sọ̀rọ̀ nípa nìyẹn. Mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, mo ní àṣẹ kíkún ní inú yàrá yìí. Torí ẹ̀ mo rò pé bí ayé ṣe ń wò ẹ lè wò ó bí ẹ ṣẹ̀ mọ̀. Ó ṣe pàtàkì gan níbẹ̀ yẹn lónìí o, ó rí pẹpẹ gbà. Ó tún ní gbogbo èèyàn ṣẹ̀ mọ̀ tó ń wò ó. Ṣùgbọ́n ṣe rí, mo ní láti máa fi eléyìí sọ́kàn ní gbogbo ìgbà pé mò ń ṣe eléyìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, torí náà bó tilẹ̀ jẹ́ pé èmi ni olùkọ́ àti ẹni tó ní àṣẹ ní òní. Nínú ọkàn mi mo wà níbí láti sin Ọlọ́run ni àti láti sìn yín, láti jẹ́ kí ayé yín dára sí i. Torí náà, bóyá alákọ̀wé ni yín, tàbí ẹ̀ ń tọ́ àwọn ọmọ yín, tàbí ẹ̀ ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́, tàbí dókítà ni yín, ipòkípò tí ìbá wù kẹ́ ní lọ́nàkọnà, bó bá ṣe wù yín kí ẹ fi àwọn ẹ̀bùn yín hàn ní àgbáyé, ẹ fẹ́ máa jáde ní gbogbo ìgbà pẹ̀lú ìwà wípé mo wà níbí láti sin ẹnìkan ni. Àmín, mo wà níbí láti sin ẹnìkan ni. Àti pé mo ti rán ẹ̀wù kan nígbà kan rí tó sọ wípé mo wà níbí láti sin ẹnìkan, mo sì ń rin ìrìn àjò kan pẹ̀lú ọkùnrin àbíkẹ́yìn mi tó ti pé ọmọ ọdún 35 báyìí, àti pé mọ̀lẹ́bí rẹ̀ àti mo wọ ọkọ̀ òfurufú pẹ̀lú ẹ̀wù yẹn lára mi tó sọ wípé mo wà níbí láti sin ẹnìkan. Ni ó bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, ó rẹ́rìn gidi. Ó ní ìyẹn mà panilẹ́rìn gan ni ò. Mo ní ẹ òun ṣe bí ẹni pé ò gbàgbọ́. Kò burú, ìyẹn ti wá di bí nǹkan kan fún wa ní ìsìn. Ṣé ẹ mọ̀, mo wà níbí láti sin ẹnìkan báyìí. Èmi ò fi taratara ní ẹ̀bùn ìrànlọ́wọ́. Torí náà, màá fẹ́ lè jẹ́ ẹni tó jẹ́ pé tí ẹnìkan bá da ìgò omi sílẹ̀ dípò kí n sáré dìde láti nù, màá yá pé ẹlòmíràn láti wá nu omi náà ni. Bẹ́ẹ̀ ni o. Torí náà, màá ṣe o. Ṣùgbọ́n ọ̀nà mìíràn ni màá lò láti ṣe. Àti pé nítorí náà, mi ò ní, tí a bá wò dáadáa bí púpọ̀ nínú àwọn ènìyàn ṣe máa wo ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, màá fẹ́ lè sọ wípé kò kì í yá mi lára dáadáa láti ṣe irú sísìn yẹn. Mi ò fi bẹ́ẹ̀ ní ẹ̀bùn ìrànlọ́wọ́ tó le tó yẹn ní ọ̀nà yẹn. Ṣùgbọ́n mò ń sin ẹnìkan, mo sì ń ṣe ìrànlọ́wọ́ ní ọ̀nà tó yàtọ̀.
Mò ń sin ẹnìkan ní ọ̀nà ti ẹ̀mí, mò ń ṣe ìrànlọ́wọ́ ti ẹ̀mí. Sí mi ó kàn tiẹ̀ dàbí ẹni wípé ó ṣe pàtàkì láti wá ìtumọ̀ kékeré kan tó dára fún ọ̀rọ̀ yìí kí á tó bẹ̀rẹ̀. Nítorí pé dájúdájú ìtumọ̀ rẹ̀ ju pé kí á máa nu ilẹ̀ lọ tàbí ká máa se oúnjẹ tàbí ká máa nu ilé ìgbọ̀nsẹ̀. Gbogbo èèyàn ìkọ̀ọ̀kan nínú àwọn onígbàgbọ́ ní láti ní ìwà pé mo wà níbí láti sin ẹnìkan. Mo sì fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ nǹkan tí mo máa sọ. A ní láti ní ìtara gidi. Gbogbo yẹn sọ pé ìtara. A ní láti ní ìtara nínú àdúrà gbígbà fún àti wíwá àwọn ọ̀nà tí a fi lè sin tàbí àti pẹ̀lú ká ran àwọn ẹlòmíràn lọ́wọ́. A ní láti wá àwọn ọ̀nà. A ní láti gbàdúrà fún àwọn ọ̀nà. A ní láti jókòó kí a sì ronú pé ta ni mo lè bùkún lónìí? Kí ni mo lè ṣe fún ẹlòmíràn? Bí a bá dẹ̀ ṣe ń ṣe ìyẹn sí, bẹ́ẹ̀ ni bí a ṣe ń gbé ara wa sí ọkàn ṣe máa dínkù sí. Tí bí a ṣe níra wa lọ́kàn sì ṣe ń dínkù sí, kí lẹ rò? Bẹ́ẹ̀ ni inú wa yóò ṣe dùn sí. Àmín. Torí náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú Kólósè orí 3, ẹsẹ̀ 23 àti 24. A máa fi ara balẹ̀ ní òní fún àkókò tí a ní yìí, a sì máa wo àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ papọ̀ tí mo gbàgbọ́ wípé Ọlọ́run máa lò láti fi ràn wá lọ́wọ́ gidi láti mọ eléyìí ní ọ̀nà tó jinlẹ̀ ju tẹ́lẹ̀ lọ. Ohunkóhun tí ẹ bá ń ṣe, ohunkóhun tí ẹ bá ń ṣe, iṣẹ́ náà ò ṣe pàtàkì, ohun tí à ń ṣe ò ṣe pàtàkì, ó yẹ kí a ṣe iṣẹ́ náà tọkàntọkàn láti inú ọkàn wá, bí ẹni pé Olúwa ni ẹ̀ ń ṣe é fún, kì í ṣe fún ènìyàn. Mò ń sọ fún yín, ó máa yí ìwà yín sí iṣẹ́ yín padà ní ọ̀nà tó yàtọ̀ dáadáa. Tó bá jẹ́ pé lójoojúmọ́ tí ẹ bá lọ síbi iṣẹ́, ẹ máa rò pé mò ń lọ ní òní yìí láti sìn ọ́ ni. Eléyìí ni ohun tí o ti fún mi láti ṣe ní àkókò yìí, kódà tí ẹ ò bá tiẹ̀ fẹ́ràn rẹ̀. Ẹ ṣe é sí Olúwa kí ẹ sì ṣe é pẹ̀lú ọkàn tó dára. Nítorí pé nígbà tí a bá ṣe é bẹ́yẹn, nígbà náà a fi ara wa sí ipò fún Ọlọ́run láti gbé wa sókè sí ohun tuntun mìíràn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ní láti ṣe nǹkan kan tí a ò fẹ́ràn, ìdánwò ló jẹ́. Ìdánwò ìwà ni ó jẹ́. A sì ní láti mọ̀ọ́re fún ibi tí a wà. A sì ní láti búyọ níbi tí wọ́n gbìn wá sí. Kí a sì má ní ìwà burúkú. Mo sì dúpẹ́ wípé inú yín dùn gan-an ni nípa fífẹ́ràn iṣẹ́ yín. Àmín. Mo ń bá yín ṣeré ni o. Ó dá Kólósè orí 3 ẹsẹ̀ 23 àti 24. Níwọ̀n ìgbà tí ẹ mọ̀ wípé ẹ ó rí ogún gbà gẹ́gẹ́ bí èrè láti ọ̀dọ̀ Olúwa, eléyìí tí ó jẹ́ èrè tòótọ́. Torí náà nígbà tí ohunkóhun tí a bá ṣe tí ìwà ọkàn wa bá jẹ́ Ọlọ́run mò ń ṣe eléyìí fún ọ ni. Nígbà náà, Ọlọ́run máa fún yín ní èrè. Mo fẹ́ kí ìyẹn yé yín o. Ọlọ́run máa fún yín lérè. Olúwa Kristi olùgbàlà ni ẹ̀ ń ṣe iṣẹ́ ẹrú fún. Mátíù orí 25. A sì máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 32. Díẹ̀ nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí mo ní fún yín ní òní wọ́n dàbí àwọn ìtàn odidi, wọ́n sì gùn díẹ̀. Ṣùgbọ́n mo kàn rò pé ṣé mo nǹkan kan máa ṣe eléyìí, a sì máa ṣe dáadáa ni. Gbogbo àwọn orílẹ̀-èdè yóò péjọ níwájú rẹ̀. Yóò wá yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn àwọn èèyàn náà, ó máa yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ bí olùṣọ́ àgùntàn tí í ya àwọn àgùntàn sọ́tọ̀ kúrò lára àwọn ewúrẹ́. Torí náà a rí wípé tí ayé bá dé òpin, a máa ní ìpele méjì àwọn ènìyàn, àgùntàn àti ewúrẹ́. Báyìí àwọn àgùntàn àti àwọn ewúrẹ́ ní ìwà tó yàtọ̀ dáadáa síra wọn. Wọ́n ní ìhùwàsí tó yàtọ̀ síra wọn dáadáa. Àwọn àgùntàn nílò kí á darí wọn, wọ́n sì rọrùn láti darí. Àti pé bí wọ́n ṣe máa ń dún máa ń dùn létí bákan bákan báyìí. Bá bá. Bí mo ṣe máa ń dún tí Dẹ́fù bá ti ní kí n ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe. Bá. Bẹ́ẹ̀ ni ìfẹ́ mi. Ṣùgbọ́n àwọn ewúrẹ́ gbogbo ìgbà ni wọ́n máa ń kanrí mọ́ nǹkan kan. Wọ́n máa ń sábà gbá orí wọn mọ́ ògiri kí wọ́n sì máa fìdí ti nǹkan kan. Torí náà àwọn ewúrẹ́ máa ń sọ wípé bàbàbàbàbàbà. Àti pé torí náà a ní àwọn ènìyàn àgùntàn àti àwọn ènìyàn ewúrẹ́. Àwọn ènìyàn àgùntàn rọrùn láti darí lọ sí ibi nǹkan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe, ṣùgbọ́n àwọn ènìyàn ewúrẹ́ sábà máa ń ní àwáwí ni. Àti ìdí kan tí wọn ò ṣe lè ṣe àti tí wọn ò fi ní ṣe ohun tó yẹ kí wọ́n máa ṣe. Ní pàtàkì jùlọ nígbà tí a bá fi eléyìí wo ríran àwọn èèyàn lọ́wọ́.
Ṣé mọ̀, gbogbo wa la fẹ́ràn kí á ràn wá lọ́wọ́. Gbogbo wa ni a sì fẹ́ràn kí ẹnìkan ṣe nǹkan kan fún wa. Ṣùgbọ́n a wà níbí láti sin ẹnìkan ni. Mo ní a wà níbí láti sin ẹnìkan. Àti pé, ṣé mọ̀, nínú kí á lo gbogbo ìgbésí ayé wa láti máa gba ohun tí a lè gbà lọ́wọ́ àwọn ènìyàn, tàbí kí a ṣe ìyípadà tó péye ní òní, a sì lè bẹ̀rẹ̀ sí ní rí gbogbo nǹkan tí a lè ṣe fún àwọn ẹlòmíràn. Nígbà náà ni a lè rí nǹkan tí Ọlọ́run lè ṣe fún àwa. Mi ò fẹ́ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tí mo kàn lè rí gbà lọ́wọ́ ẹnìkan. Mo fẹ́ wádìí nǹkan tí Ọlọ́run lè ṣe, nítorí pé ó lè ṣe ohun ribiribi, ohun púpọ̀ tí ó kọjá gbogbo ohun tí a lè dábàá láti retí, béèrè tàbí ká ronú nípa. Ó bani lọ́kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń tà sí àwọn èrè Ọlọ́run, nítorí pé nǹkan táwọn èèyàn lè ṣe fún wọn nìkan ni wọ́n máa ń sábà wò. Ẹ gbàgbé nípa nǹkan tí ẹnìkan lè ṣe fún yín. Ẹ sì fi ọkàn yín sí orí nǹkan tí ẹ̀yin lè ṣe fún ẹlòmíràn. Ẹ sì gbà mí gbọ́, tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tí ẹ sì bi Ọlọ́run léèrè pé kí ni mo lè ṣe fún ẹlòmíràn, kò ní ìgbà lákòókò kankan láti fi hàn yín. Torí ẹ̀ ni àṣẹ kí ń gba ìyẹn ládùúrà ní gbogbo ìgbà. Ó dáa báyìí, Jésù bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. Àbí Mátíù ló ṣe é, ṣùgbọ́n ó ń wá látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ ni. Díẹ̀ sí i nípa nǹkan tí ó ń sọ gangan. Ẹsẹ̀ 34, nígbà náà ni ọba yóò sọ fún àwọn tí ọwọ́ ọ̀tún pé, ẹ wá ẹ̀yin tí bàbá mi ti bùkún, ẹ̀yin tí ẹ ti rí àánú Ọlọ́run gbà tí ó sì ti yàn fún ìgbàlà ayérayé. Ẹ wá jogún kí ẹ gbà gẹ́gẹ́ bí tiyín ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín kí a tó dá ayé. Nítorí nígbà tí ebi ń pa mí, ẹ fún mi ní oúnjẹ. Nígbà tí òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi ní omi mu. Nígbà tí mo jẹ́ àlejò, ẹ mú mi papọ̀ pẹ̀lú ara yín, ẹ sì kí mi káàbọ̀, ẹ ṣe mí ní àlejò. Ẹ gbà mí sílé. Báyìí ẹ jẹ́ kí n kàn sọ nǹkan kan kí n tó tẹ̀síwájú ní ibí yìí. A mọ̀ pé nípa oore ọ̀fẹ́ ni a ṣe rí ìgbàlà, kì í ṣe nípa iṣẹ́ wa. Torí náà màá fún yín ní gbólóhùn kan ní òní, a ò rí ìgbàlà nípa sísin ẹnìkan, ṣùgbọ́n a gbà wá là láti sin ẹnìkan ni. Àmín. Torí náà kódà nínú ẹsẹ̀ Bíbélì yìí ó jọ bákan bákan bíi pé ẹ ṣe mọ̀, ẹ dúró náà, kọ́kọ́ ń sọ̀rọ̀ nípa àwọn tó ti rí gbàlà nígbà náà. Ó wá tẹ̀síwájú sínú àwọn iṣẹ́ rere tí wọ́n ṣe, ṣùgbọ́n gbogbo kókó ọ̀rọ̀ náà nìyí. Lótìtọ́ àti lódodo mo sì gba eléyìí gbọ́ pẹ̀lú gbogbo ọkàn mi. Ẹnikẹ́ni tí ó bá ti di àtúnbí ní tòótọ́, ẹ ò lè láíláí má yí padà. Kò kàn ṣeé ṣe rárá ni kí ẹ kún fún ẹ̀mí mímọ́ ti Ọlọ́run, kí ẹ sì láíláí má fẹ́ ṣe ohunkóhun fún ẹlòmíràn. Tó bá sì jẹ́ wípé bó ṣe rí nìyẹn nígbà náà, bóyá ẹ ní láti padà sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí ẹ sì bá Ọlọ́run sọ̀rọ̀ gidi. Ó ti sú mi láti máa ṣe irú ẹ̀sìn ìgbàgbọ́ eléyìí, irú èyí tó ń gbé èrò wípé kò ní í ṣe pẹ̀lú irú ayé tí a bá máa gbé. Ọlọ́run dára, ó sì jẹ́ aláàánú. Ṣé ẹ mọ̀, á kúkú máa lọ sí ọ̀run náà ni, gbogbo ènìyàn ló máa lọ sí ọ̀run, ṣé ẹ mọ̀? Ẹ Bíbélì sọ fún wa wípé ẹ ní láti di àtúnbí, ṣùgbọ́n a tún ní ẹ̀rí ńlá kan nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé a gbà wá là nítorí ìdí kan ni, àti wípé Ọlọ́run fẹ́ darí wa sínú ìdí náà gangan. Mélòó nínú yín ló gbàgbọ́ wípé ó yẹ ká rí àwọn ìyípadà kọ̀ọ̀kan lẹ́yìn tá a bá di àtúnbí? Ẹsẹ̀ 36, nígbà tí mo wà ní ìhòòhò, ẹ daṣọ bò mí, nígbà tí mo ṣàìsàn, ẹ wá wò mí, nígbà tí mo wà lẹ́wọ̀n, ẹ wá sí ọ̀dọ̀ mi. Báyìí láàárọ̀ yìí nígbà tẹ́ dá owó ọrẹ fún iṣẹ́ ìránṣẹ́ ti ẹ̀wọ̀n wa, ní tòótọ́, ẹ lọ yọjú sí Jésù ní ẹ̀wọ̀n ni o. Ohun tí ó sọ nìyẹn. Ohun tí ó sọ nìyẹn. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ìtọrẹ àánú ṣe pàtàkì gidi gan ni. Mo sì lérò pé báyìí a ti dé ojú ibi tí ó ti yé wa pé Ọlọ́run ò kúṣẹ̀ẹ́ o, àti pé kò nílò láti gba owó wa láti lè ṣe iṣẹ́ tirẹ̀. Ṣùgbọ́n ṣíṣe àwọn nǹkan wọ̀nyí fún wa ní àǹfààní láti di alábàáṣiṣẹ́pọ̀ àti alájọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú iṣẹ́ rẹ̀ nílé ayé. Ẹsẹ̀ 37, nígbà náà ni àwọn olódodo yóò dáhùn pé, Olúwa, nígbà wo ni a rí ọ tí ebi ń pa ọ́ tí a fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́ tí a fún ọ ní omi mu? Nígbà wo ni a rí ọ ní ìhòhò tí a daṣọ bò ọ́? Nígbà wo ni a rí ọ tí o ṣàìsàn tàbí tí o wà lẹ́wọ̀n tí a wá sọ́dọ̀ rẹ? Ẹsẹ̀ 40, ọba yóò wá dá wọn lóhùn pé, mo fẹ́ kí ẹ mọ̀ dájúdájú pé níwọ̀n ìgbà tí ẹ ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi tí ó kéré jùlọ, èmi ni ẹ ṣe é fún. Nígbà náà ni ó wá yí padà, ó sì wò ó láti ọ̀nà ti òdì.
Ebi ń pa mí, ẹ kò fún mi lóúnjẹ, mo ṣàìsàn, ẹ ò wá yọjú sí mi, mo wà lẹ́wọ̀n, ẹ kò ràn mí lọ́wọ́. Ẹ Olúwa, ìgbà wo la rí ọ nínú gbogbo àwọn ipò burúkú wọ̀nyí àníṣe mọ̀? Ìkọ̀ọ̀kan nínú wa ló lè rò pé dájúdájú mo máa ṣèyẹn fún Jésù. Ábà ó yá. Mo ní dájúdájú tí ebi bá ń pa Jésù, máa fún un lóúnjẹ. Mélòó nínú yín ni kò lè jókòó kẹ́ ẹ sì fi oúnjẹ kún inú ara yín? Tí ẹ bá mọ̀ wípé Jésù jókòó síbẹ̀ yẹn gangan tẹ́bí sì ń pa, ẹ máa ní láti pín ohun tí ẹ ní ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àmín. Torí náà ó sọ wípé tí ẹ ò bá tí ì ṣe fún ìkan nínú àwọn arákùnrin mi tó kéré jù wọ̀nyí, a jẹ́ wípé ẹ ò tí ì ṣe é fún mi nìyẹn. Torí náà paríparí rẹ̀ rèé. Bí a bá ṣe hùwà sí àwọn ènìyàn, Jésù máa ń gbá ìyẹn mú gan-an ni. Eléyìí sì ti jẹ́ nǹkan tó ṣí mi ní ojú dáadáa. Débi pé mo bẹ̀rẹ̀ sí ní ní ìṣípayá lé lórí, mo dúpẹ́, ní 20 ọdún sẹ́yìn. Wípé tí mo bá hùwà burúkú sí ẹnìkan tàbí tí mo pa àìní wọn tì tàbí tí mo kọ̀ láti ràn wọ́n lọ́wọ́ nígbà tí mo lè ṣe é, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí i. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ̀mí rẹ̀ ń gbé inú mi. Tí inú rẹ̀ ò bá sì dùn, èmi náà mọ̀ lára o. Ẹ̀yin gan náà pẹ̀lú. Torí náà gbogbo nǹkan tí a lè ṣe nípa ríran àwọn ẹlòmíràn lọ́wọ́ ni kí á mú ayọ̀ wa pọ̀ sí i, kí inú wa sì dùn sí i, kó dùn sí i, kó tún dùn sí i. Àwọn onímọ̀tara ẹni nìkan ò lè ní ìdùnnú. Ẹ ò kàn lè ní ìdùnnú kẹ́ ẹ tún ní ìmọ̀tara ẹni nìkan. Ó sì ṣeé ṣe kí àwọn èèyàn kan wà níbí lónìí tàbí dájúdájú àwọn èèyàn tó ń wà lórí móhùnmáwòrán. Ẹ kàn ṣáà ń ronú nǹkan tó ń ṣe ayé yín àti pé mi ò mọ ìdí tí inú mi ò ṣe dùn. Ẹ ṣe mọ̀, ìdáhùn rẹ̀ kàn lè jẹ́ bíi ẹ sì má ju òkòlù mi o, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ó kàn jẹ́ pé ẹ ní ìmọ̀tara ẹni nìkan ni. Àní mo kàn ń sọ ni, mi ò mọ̀ dájúdájú o, ṣùgbọ́n ìyẹn jẹ́ ìṣòro mi tẹ́lẹ̀. Mo jẹ́ àlùfáà onímọ̀tara ẹni nìkan. Ṣùgbọ́n mo lè sọ wípé ìyẹn ò kí ń ṣe ìṣòro ńlá fún ẹ̀yin. Ó dá Mátíù orí 20 ẹsẹ̀ 20. Àní ẹsẹ̀ Bíbélì yẹn kàn gbá mi mú ni, ó dàbí pé tí ẹ ò bá tí ì ṣe fún àwọn, ẹ ò tí ì ṣe é fún èmi. Nígbà náà ni ìyá àwọn ọmọ Sébédè wá sọ́dọ̀ Jésù pẹ̀lú àwọn ọmọ rẹ̀, ó kúnlẹ̀, ó ń béèrè nǹkan kan lọ́dọ̀ rẹ̀. Jésù bí pé kí ni o fẹ́? Ó ní, gbà pé kí àwọn ọmọ mi méjèèjì yìí jókòó pẹ̀lú rẹ ní ìjọba rẹ, ọ̀kan ní ọwọ́ ọ̀tún, èkejì ní ọwọ́ òsì. Ẹ ṣé kìí ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ nìyẹn ni wọ́n fẹ́ láṣẹ lórí nǹkan kan. Mo fẹ́ jẹ́ ọ̀gá. Ẹ ṣé mo lè sọ nǹkan kékeré kan fún yín nípa jíjẹ́ ọ̀gá? Ohun tí ẹ máa rí gbà rèé, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ojúṣe gbà. Ẹ sì máa rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ gbà. Kò sì sí irú ìpinnu tí ẹ lè ṣe, ẹnìkan ṣáà máa wà tí kò ní fẹ́ràn rẹ̀ ni. Nítorí náà ẹ yá jẹ́ kí apá méjèèjì yé yín dáadáa nípa jíjẹ́ ọ̀gá. Nígbà tí ẹ bá sì jẹ́ ọ̀gá tí nǹkan kan ò sì lọ dáadáa, orí yín ni gbogbo ẹ̀ máa dà sí o. Ìkan nínú àwọn nǹkan tó ṣeé ṣe kó jẹ́ ìṣòro ńlá fún mi ní pé mo ti ń ṣe eléyìí fún 40 ọdún. Mi ò sì láéláé lọ sí ibì kankan rí tí mi ò ní nǹkan kan láti ṣàmójútó fún. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo sì máa ń rò pé mò ń wòye bí ó ṣe máa rí láti kàn lọ sí irú àwọn ìpàdé báyìí kí n kàn jókòó síbẹ̀. Kí n sì má ní láti rí i dájú pé gbogbo nǹkan tó kù nínú ilé yìí ń lọ dáadáa. Nítorí náà ó ní láti yé yín wípé kíkàn fẹ́ wà ní ipò aláṣẹ lè jẹ́ nǹkan òpònú gidigidi. Tí ẹ ò bá ṣe tán láti ṣe òdìkejì nǹkan tí ó gbà. Níwọ̀n ìgbà tí mo sì wà lórí eléyìí, ẹ kàn ṣáà jẹ́ kí n sọ nǹkan kan mìíràn. Àwọn ènìyàn máa ń sábà ní nǹkan kan láti sọ nípa pé àwọn ò gbà pẹ̀lú ẹni tó wà nípò àṣẹ àti àwọn ìpinnu tí wọ́n ṣe. Mi ò rò pé kò ṣe bẹ́ẹ̀ o, tí ó bá sì jẹ́ pé mi ni ìwọ ni mi ò ní ṣe o. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ ò mọ nǹkan kan nípa nǹkan tẹ́ ń ṣe o. Gbogbo ìtàn náà gan ò sì yé yín pẹ̀lú. Púpọ̀ nínú àwọn tí wọ́n jókòó sápá ibẹ̀ yẹn, gbogbo ìpinnu tí wọ́n bá ṣe máa jẹ́ nípa nǹkan tó máa ṣe wọ́n láǹfààní. Ṣùgbọ́n ẹni tó wà ní ipò àṣẹ ò kàn lè fún ẹnìkan ní àǹfààní. Wọ́n ní láti wo gbogbo èèyàn pátápátá. Á, eléyìí dáa fún wa o.
Torí náà, ẹ ní àánú díẹ̀ sí nínú ìwà yín sí ọ̀gá yín àti àwọn tí wọ́n wà ní ipò aláṣẹ lórí yín. Àmín. Ẹ jẹ́ ká kàn túbọ̀ gbàdúrà sí fún wọn ni. Ká sì nífẹ̀ẹ́ wọn díẹ̀ sí i, ká sì mọ rírì wọn díẹ̀ sí i, kí àwọn èrò wa sì dínkù díẹ̀. Ẹ ṣeun, mo ní láti gbé ìyẹn kúrò lọ́kàn mi. Ẹsẹ̀ 22, Jésù dáhùn pé ẹ kò mọ ohun tí ẹ̀ ń béèrè. Ẹ lè mu nínú ife ìrora tí èmi yóò mu, tàbí kí ẹ rì yín bọmi pẹ̀lú irú ìrìbọmi tí a ó fi rì mí bọmi. Lọ́rọ̀ kan, ó kàn ṣáà ń sọ wípé nǹkan kan wà tí ẹ ní láti san o. Ó sọ fún wọn pé lódodo ẹ ó mu nínú ife mi, ṣùgbọ́n láti jókòó ní ọwọ́ ọ̀tún mi àti ní ọwọ́ òsì mi kò sì ní ìkáwọ́ mi láti fi fún ẹnikẹ́ni. Ipò wọ̀nyí wà fún àwọn tí a ti pèsè rẹ̀ sílẹ̀ fún láti ọ̀dọ̀ bàbá mi. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn 10 yòókù gbọ́ ọ̀rọ̀ wọn, inú wọn ru sí àwọn tẹ̀gbọ́n-tàbúrò méjì yìí. Wọ́n jowú. Ta ni ẹ rò pé ẹ jẹ́? Kí ló dé tẹ́ ṣe máa máa pàṣẹ? Bóyá àwa ló yẹ ká máa pàṣẹ. Bóyá àwa gan ló yẹ ká gba àwọn ìjókòó wọ̀nyẹn. Àwa làwọn ìjókòó wọ̀nyẹn tọ́ sí, àwọn ìjókòó yẹn ò tọ́ sí yín o. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀, ó ní, ẹ mọ̀ pé àwọn aláṣẹ láàárín àwọn aláìgbàgbọ́ á máa jẹ ọlá lórí wọn. Àwọn ènìyàn ńláńlá ní àárín wọn á sì máa lo agbára lórí wọn. Torí náà ó rọra ń fún wọn ní àpẹẹrẹ kékeré nípa bí àwọn ọ̀gá aláìgbàgbọ́ àti àwọn aláṣẹ ṣe máa ń ṣe sí àwọn èèyàn ní gbogbo ìgbà. Wọ́n á di ìkà, wọ́n á máa ti àwọn èèyàn káàkiri, wọ́n á máa pàṣẹ fáwọn èèyàn kiri. Wọn ò fi taratara ní àwọn ènìyàn náà lọ́kàn, wọ́n kàn fẹ́ lu àwọn ènìyàn náà láti gba ohun tí wọ́n fẹ́ ni. Tí yín kò ní rí bẹ́ẹ̀ láàárín yín. Torí náà báyìí ẹ jẹ́ kí n kàn tún sọ nǹkan kékeré mìíràn. Mo máa ń gbádùn eléyìí o, ìpàdé mi ni mo lè sọ nǹkan tí mo bá fẹ́ sọ. Mélòó nínú yín ni ó wà ní ipò aláṣẹ ní orí àwọn ẹlòmíràn? Ó dáa, báyìí mo máa sọ nǹkan kan tó ṣe pàtàkì gan-an ni. Ẹ ní láti rí i dájú gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣojú Kristi wípé ẹ̀ ń ṣe sí àwọn tó wà ní abẹ́ àṣẹ yín pẹ̀lú ìpèrègede tó tóbi jùlọ, pẹ̀lú ọ̀wọ̀. Ẹ máa mọ rírì wọn kẹ́ ẹ sì dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ gbé oríyìn fún wọn nígbà tó bá yẹ kẹ́ ẹ gbé oríyìn fún wọn. Tí ẹ bá ní nǹkan kan ṣe pẹ̀lú iye owó oṣù tí wọ́n á máa gbà, ẹ rí i dájú wípé ẹ̀ ń sanwó fún àwọn èèyàn dáadáa. Ẹ má san owó tó kéré jù tẹ́ ẹ lè san fún wọn o. Ẹ san iye tó pọ̀ jù tẹ́ ẹ lè san fún wọn. Ṣé ẹ mọ̀, ẹnikẹ́ni ló lè di ọ̀gá. Ṣùgbọ́n láti jẹ́ olórí jẹ́ nǹkan mìíràn tó yàtọ̀ gédégédé. Mo gbàgbọ́ wípé ìkan nínú àwọn ọ̀nà tí a fi lè dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tí ó ti ṣe fún wa ni láti ṣe nǹkan kan láti fi ran ẹlòmíràn lọ́wọ́. Kí ló dé tẹ́ ẹ ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run lónìí pé kí ni ẹ ní láti ṣe láti bùkún fún ẹlòmíràn? Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.